Ẹ máa bá mi ká lọ. Sórí ìwọ ni kó mọ́ parẹ́ sọ́sẹ́yìn díẹ̀, ìwọ ni kó mọ́ parẹ́, má dẹ̀ jẹ́ kí wọ́n pa ẹ́. Kí ni mo sọ fún ẹ? Má parẹ́, má dẹ̀ jẹ́ kí wọ́n pa ẹ́. Ewé tá à ń wò yìí ni wọ́n ń pè ní ewé bombomu. Ewé kí ni mo pè? Ewé tó wà popular ní ewé bombomu. Ó máa ń ní èso kan tí máa ń rí rúgùdù bí ìkúùkù báyìí. Àti wá ọgbọ́n bombomu àákó yìí, ó ṣẹ̀ṣẹ̀ ń so jáde ni. Sotiye, ó ṣẹ̀ṣẹ̀ ń so, èso yẹn máa ń rí rúgùdù báyìí. Tó o bá ti rí èso bombomu yẹn, ìwọ mú odidi pàdé atare kan, kì í tó o bá ti kì í bọ̀ báyìí, kápẹ́sọ bombomu yẹn rí, tó o bá ti kì í bọ̀ báyìí, yọ̀rọ̀ adá yọ̀bọ̀ nú ẹ̀, gbé jù nú apẹ kó o jó. Tó o bá ti jó tán, sí ọ̀rúnwọ́ rẹ kìíní, sí ọ̀rúnwọ́ rẹ kejì. Ọlọ́run tóbi jùlọ o, Ọlọ́run tóbi jùlọ o, àmọ́ àṣì Ọlọ́run bẹ lára ẹ̀. Tó bá ti sí ọ̀rúnwọ́ rẹ kìíní, tó sí ọ̀rúnwọ́ rẹ kejì, bóyá wọ́n fi oògùn sínú oúnjẹ ní o, ọ kóòkì lọ fẹ́ mu, wọ́n fi oògùn sí ní o, tó o bá gbé dání bẹ́ẹ̀, yọ bọ́lẹ̀. Wàá ti mọ̀ yí pé ìgẹ́ta ṣèbí. Tó bá jẹ́ pé wọ́n fi oògùn sínú oúnjẹ ní, kọ́dà kọjá wọ ẹni tó o bá bù báyìí, tó o fẹ́ gbé ẹnu bá òkèlè, yọ bọ́lẹ̀. Má parẹ́, má dẹ̀ jẹ́ kí wọ́n pọ̀. Báwọn kan bá sọ fún ẹ pé kò sóògùn, kò sóògùn, irọ́ ni wọ́n ń pa ọ́. Wọ́n ṣe ń kírètì pé àjẹ̀nú bọ́ síyàn lára. Àyè sẹ́mọ̀ pé sàṣì ń bẹ, ẹ sì mọ̀ pé ẹnìkan àwọn kan bẹ tí ń jáyé ọgbọ́n mi yé, kò jù bẹ́ẹ̀ lọ.